Ó mọ̀ sunwọ̀n láti máa ka iye ọjọ́ wa o ara ara mọ́ ẹ kí ó lè má fa ọkàn wa sípa ọgbọ́n. Ó dára, ó mọ̀ sunwọ̀n bẹ́ẹ̀ o ara mi. Ó mọ̀ sunwọ̀n láti máa ka iye ọjọ́ wa o ara ara mi ò e kí ó lè má fa ọkàn wa sípa ọgbọ́n. Ó oore ọ̀fẹ́ ńlá o ní wọ́n rí gbà rán òye. Lọ́dọ̀ Jésù Olùgbàlà o, ní lọ́dọ̀ Ọlọ́run ayọ̀, yè ó mú ọ̀rọ̀ jọ ìbí rẹ̀. Ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé yìí. Ṣé lẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé yìí o. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bó bá jọ nìyàn ló dúró, ìgbà tí máa ṣìrègùn sí ayé rẹ̀. Àní bó bá jọ nìyàn ló dúró ẹ̀, ìbá tí máa ṣìrègùn sí ọ lára. Àmọ́ Jésù onídùúró rẹ̀ o, bàbá rẹ̀ mọ̀ ṣe wò. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà rèé Olúwa, ìwọ náà rèé níwájú Olúwa, ìwọ náà rèé níwájú Olúwa, ìwọ náà rèé níwájú Olúwa. Ó wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, ó wá dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, ó tún dúpẹ́ oore tọjọ́ ìbí rẹ̀. Ìwọ náà rèé níwájú Olúwa. Ó ní ibi Jésù sì yọ̀dé o, wé mọ̀ pé o lè débẹ̀ o, wé mọ̀ pé o lè débẹ̀ o. Oyin Jésù lógo, oyin Jésù lógo, oyin Jésù lógo. Ibi Jésù sì yọ̀dé o, wé mọ̀ pé o lè débẹ̀ o, wéra mọ̀ pé o lè dòní o, wéra mọ̀ pé o lè débẹ̀ o. Oore ọ̀fẹ́ Jésù mọ̀ ló gbé ọ débẹ̀ o. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìwọ mọ̀ lọ́lọ́pẹ́, ìwọ mọ̀ láláyọ̀ o. Celebrant, ìwọ mọ̀ lọ́lọ́pẹ́ o, ìwọ mọ̀ láláyọ̀ o. Ó mọ̀ sunwọ̀n láti máa ka iye ọjọ́ wa o ara ara mọ́ ẹ kí ó lè má fa ọkàn wa sípa ọgbọ́n. Ó dára,